Báwo ni?
Dáadáa ni.
Kí ni orúkọ rẹ?
Orúkọ mi ni Ìbùkún. Báwo ni orúkọ mi Adéwọlá.
Ẹ káàsán.
Ẹ káàsán. Orúkọ mi ni Thomas.
Orúkọ mi ni Elizabeth. Mo ń gbé ní Memphis, Tennessee.
Mo ń gbé ní Marietta ní Georgia.
Mo ń gbé ní Oakview ní Canada.
Mo ń gbé ní Phoenix ní Arizona.
Mo ń gbé ní Houston ní Texas. Mo jẹ́ akẹ́kọ̀ọ́ ní ilé-ìwé Reading Junior High. Mo wà ní ìpele keje.
Ní ọ̀la, mo máa jí ní aago 9. Ní ọ̀la, mi ò ní jáde.
My favorite phrase of the week is Kotope, and Kotope means you're welcome.
Mo fẹ́ràn láti jẹ pọfupọ́fù àti meat pie. Pọfupọ́fù àti meat pie dùn gan.
Orúkọ mi ni Ann. Mo fọ ọwọ́ mi. I am washing my hands. Ọmọ ọdún 5 ni mí.
Báwo ni?
Dáadáa ni.
Ṣé àlàáfíà ni?
Àlàáfíà ni mà. Ṣé o máa wo fíìmù?
Mi ò ní wo fíìmù.
Ṣé ò ń wẹ̀ ni?
Rárá, mò ń tọ̀.
Ó yá, lo ọkọ̀ òfurufú ní gbólóhùn.
Èmi àti ẹbí mi wọ ọkọ̀ òfurufú.
Níbo lẹ lọ?
A lọ sí Doha, Qatar.
Orúkọ mi ni Kàfílà. We did not fail.
Ẹ ṣé.
Ó dàbọ̀.
Ó dàbọ̀.
Ó dàbọ̀.
Ó dàbọ̀.
Ó dàbọ̀.
Ó dàbọ̀.
Ó dàbọ̀.